Yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tako àtẹ̀jáde kan tí ó gba orí ìtàkùn ayélujára, tí àtẹ̀jáde náà sì sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lórí ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde yìí ni Báyọ̀ Ọ̀nànúgà ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti wí pé kò wáyé láti ọwọ́ ààrẹ, àti wípé àwọn tí ó fẹ́ kó ìdàrúdàpọ̀ bá ètò ìṣèjọba ni ó fi àtẹ̀jáde náà ránṣẹ́ sí orí ìtàkùn ayélujára. Ó tẹ̀síwájú wípé àhesọ lásán ni ọ̀rọ̀ náà. Èyí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tí àwọn olùṣètò ìfẹ̀hónúhàn gbogbogbò tí ó bọ̀ lọ́nà ti béèrè ààyè ìpàgọ́ Eagle Square ní Mínísítà Nyesom Wike ti fèsì sí ọ̀rọ̀ náà nígbà tí ó wí pé wọn kò tíì gba ìlànà tí ó tọ́ láti lo ibi ìpàgọ́ Eagle Square nítorí ọ̀rọ̀ náà kìí ṣe ọ̀rọ̀ orí ìtàkùn ayélujára bí wọ́n ti ṣe. Ó tẹ̀síwájú wípé wọ́n ní láti kọ ìwé ní tòótọ́ kí wọ́n sì wá fún ìpàdé láti ṣe àlàyé àwọn nǹkan tí wọ́n fẹ́ ní ojúkorojú pẹ̀lú ìjíròrò lórí iye tí wọn yóò san fún ìpàgọ́ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí.
There are politicians, they want to be in power at all cost. Who are these people who want to do protests? Do you apply to me through social media? You write a letter to the minister. I will see you. Who are you? What do you want to do? How many days do you want to spend? How much will you pay?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, oníròyìn Oseni Rufai ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ̀rọ̀ lórí ètò ìfẹ̀hónúhàn gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà nígbà tí ó wí pé alágàbàgebè ni gbogbo àwọn tí ó sọ̀rọ̀ nígbà ìfẹ̀hónúhàn sí ìṣèjọba ní ọdún 2012 tí wọ́n dákẹ́ ní àsìkò yìí. Ó tẹ̀síwájú wípé ṣé orílẹ̀-èdè ti dára ni wọ́n ṣe dákẹ́ ni, àbí níbo ni àwọn àlùfáà ìjọ àti àwọn ọ̀jọ̀gbọ́n tí ó tako ìṣèjọba ààrẹ ìgbà kan rí Goodluck Jonathan nígbà náà wà ní irú àsìkò yìí? Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìyálọ́jà ti ìlú Èkó Ẹni Fọláṣadé Tinubu Òjó ti rọ àwọn ìyálájé ọjà Dòsùnmú ní ìlú Èkó láti gba àwọn ọmọ wọn ní ìmọ̀ràn láti má kópa nínú ètò ìfẹ̀hónúhàn gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà. Ó tẹ̀síwájú láti tọ́ka sí ìbàjẹ́ tí ètò ìfẹ̀hónúhàn EndSARS dá sílẹ̀ ní ìgbà náà. Bákan náà ni ó wí pé kí wọ́n fún bàbá òun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àsìkò díẹ̀ sí i láti lè yanjú ìdojúkọ àwọn ará ìlú nítorí ó ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́. Bákan náà ni ó wí pé kò sí ohun tí ó ń jẹ́ ìfẹ̀hónúhàn àfi ọgbọ́n láti ba nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ẹni Adémọ́lá Adélékè ti pe ìpàdé pẹ̀lú àwọn aṣojú ará ìlú àti àwọn akẹ́kọ̀ọ́ fún ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí ètò ìfẹ̀hónúhàn gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà. Ìpàdé náà tí yóò wáyé ní òní ní láti jíròrò lórí bí wọ́n ṣe lè rí dájú wípé ètò ìfẹ̀hónúhàn wọn kò di wàhálà ní ìpínlẹ̀ náà, bí ó ti pe àwọn aṣojú ètò ààbò láti wà ní ìpàdé náà pẹ̀lú. Àtẹ̀jáde ìpàdé yìí ni ó wáyé láti ọwọ́ agbẹnusọ fún gómìnà Ẹni Ọláwálé Rasheed ní àná òde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, kòkòrò ò jẹ́ ká gbádùn obì tó gbó, ikú ṣe bẹ́ẹ̀ ó mú ìlúmọ̀ọ́ká òṣèré àti olóòtú ètò Lára Olúbọ̀ lọ. Ìlúmọ̀ọ́ká òṣèré Mercy Aigbe ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Èyí ni àwọn ìlúmọ̀ọ́ká òṣèré lóríṣiríṣi ti ń kí i wípé ó dìgbà ó ṣe. Bákan náà ni agbóhùnsáfẹ́fẹ́ àti olùdarí ìròyìn Ṣògorẹ́nìkejì Abíọ́nà ti fi fọ́nrán rẹ̀ tí ó ṣe nígbà díẹ̀ sẹ́yìn sí orí ìtàkùn ayélujára láti dárò Lára Olúbọ̀. Lára Olúbọ̀ jẹ́ olóòtú àwọn ètò bíi Miliki Express, Ojú Ọjà àti ètò Bàbá Ètò lórí ìkànnì Orísun. Èyí ni a fi ń kí àwọn ẹbí olóògbé kú ọ̀rọ̀ ẹni tí a sì ń gbàládùra wípé Olúwa á di ìdílé olóògbé mú. Títí láé ni a ó máa ṣe ìrántí rẹ̀, Lára Olúbọ̀.
Ẹ jẹ́ n bá yín, ó yá, ẹ sọ fún iléeṣẹ́.
Ok, mo fẹ́ Miliki Express padà, ṣùgbọ́n wọ́n máa fi gbogbo ọjọ́ recording mi sí ọjọ́ kan.
Mo ṣe o. Ṣé ẹ mọ òwe Yorùbá tó bá nǹkan tẹ́ ń sọ yìí lọ?
Well, whatever òwe Yorùbá tó bá máa bá mu ní kẹ́ wá sí.
Aṣọ òǹbọ̀ ọmọ yẹn mọ́.
Ẹ ó kọjá ó kọjá.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ni Yèyé Tẹjúmádé ti jáde láti bọ Ọ̀ṣun tí àwọn ènìyàn sì ti tú síta fún ọdún ìṣẹ̀ṣe náà, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì kóra wọn jọ pọ̀ láti ṣe ọdún náà tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Yèyé Tẹjúmádé ṣe ìwọ́de àdúrà tí wọ́n sì parí ìrìn àjò náà sí etí odò níbi tí ó ti bọrí fún àwọn ènìyàn lóríṣiríṣi. Yèyé Tẹjúmádé tẹ̀síwájú láti tọ́ka sí pàtàkì àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá bí ó ti gba àwọn ènìyàn ní ìmọ̀ràn.
Láti tẹ̀síwájú nínú ẹ̀sìn àbáláyé. Tijó, tìlù, torin, tẹ̀rín tọ̀yàyà ni wọ́n fi ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe náà. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán ayẹyẹ náà.
Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin kìrìsìtẹ́nì, mo kí yín o. Ẹ má jẹ́ àjàjẹ ẹ̀sìn, ìjẹ́ ẹ̀sìn òpé ọ̀kan lọ́lọ́run ọba tí ò pé méjì. Olódùmarè ló dá wa, òun ló dá ewé, òun ló dá egbò, òun ló dá gbogbo nǹkan tó wà nínú ayé. Ẹ jẹ́ àwa ṣe wa lóṣooṣù ọ̀wọ̀, ìṣẹ̀ṣẹ̀ á gbè wá o.
Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.